Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good morning, wherever you are listening to us. Here is another public view about the issue of Shehu Gumi, who happens to be the intermediary with federal government and the bandits and the other Boko Haram. And of recent, we heard that Shehu Gumi went to Sunday Igboho's hometown. So we wanted to listen to the public view about this issue, what they really feel about the Shehu Gumi movement to Igboho's hometown. Listening to us. Okene Ayobami.
Face TV wòsùwòbí.
Lórí àáfàá Gúrúmì tó lọ sí ìlú Ìgbòho, orí ẹ̀ ò pé ni kò lọ́pọlọ. Number one, kí ló lọ ṣe mẹ́? Ìpàdé Sunday Igboho gangan tí wọ́n sì gbé wáyé tó wọ́n ṣe lọ́bẹ̀. Àáfàá Gúrúmì náà ló sọ pé yes, ó máa lọ negotiate pẹ̀lú Boko Haram. A tún wá fún gọ́ọ̀mẹ̀ntì information pé báyìí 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 báyìí. Òun gangan lẹ́kí gọ́ọ̀mẹ̀ntì gbé òun lẹ́kún ààrẹ so tó máa fi dídá mi tí bá mu, tí bá pàdé, tí mo rí wọn náà wọ̀n tí bá mu. Ṣé àáfàá Gúrúmì ló pèrè ẹ̀? Èmi gan-an lè mọ́mú Gúrúmì. Ó wá arí fíìmù nonsense ni náà. Ó wá, ẹ wo, inú sẹ́ máa bí mi o, Ọlọ́run, because nonsense nìkan tó ṣe náà. Òkè orí pọ́n gbéyàn right, orí pẹ́ nìyẹn ò láǹfààní àti wá padà, ó wá lọ bẹ̀. Kí ni nǹkan tó lọ ń ṣe? Ok, o fẹ́ introduce àwọn ẹlẹ́ni, o fẹ́ introduce wọn sí Boko Haram pé kọ́lé àwọn bọ́n káwọn náà kán di notorious sílùú. Ọlọ́run ò lè fún ṣe gbogbo ìrọ́kùn ẹ̀. Tó bá pé dáadáa ni àárí dáadáa, tó bá pé burúkú náà ni gbogbo ẹ̀ náà ló máa. Kò sí nǹkan tí wọ́n ṣe tí ò kẹsàn-án o. Èmi ò rẹ́ mọ́ bí wọ́n ṣe láwọn àfa olórí burúkú yẹn o. Ìyẹn ò ṣàfà gidi o. Àwọn àfa gidi, àwa rí wọn, àwa dá wọn mọ̀. Oníkálukú ló léèyàn ti tiẹ̀. Àfa Gurumi kò ń ṣàfà tèmi, mi ò jẹ́ mọ́rí. Ayé máa bàjẹ́ ni pẹ̀lú àfa olórí burúkú tó pera yẹn, àfa Boko Haram. Àwọn tó ń jẹ́ kó máa sọ pé Muslim náà ni Boko Haram, Boko Haram, Boko Haram náà nìyẹn. Kí ni nǹkan tó lọ ń ṣe? Wà lọ negotiate pẹ̀lú Boko Haram, wà tún padà wá sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, wà tún negotiate pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì pé ah, báyìí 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 lọ ṣe ṣe. Definitely gọ́ọ̀mẹ̀ntì kan gbowó fún ni náà, ayé gọ́ọ̀mẹ̀ntì kan máa bàjẹ́. Àwọn àbúlóṣì ni gbogbo gọ́ọ̀mẹ̀ntì olórí burúkú. Ẹ wo, ẹ wo, ẹ ṣáà ẹ fi máa ti wọ́n lẹ̀ kó jẹ́ kí n bóun pàdé lọ́jọ́ kan níjọ́ tí n bá wá sí Ìbàdàn, tàbí tí kókò ṣe mistake kó wá sẹ́kọ̀ọ́ kó wá rí fíìmù, kò lè jẹ́ ọkàn pankẹ́rẹ́ kan, kò lè jẹ́ tán. Ọlọ́run, kò lè jẹ́ pankẹ́rẹ́ kan tán náà. Ìyẹn kẹ̀ bí wọ́n tẹ̀ rẹ́ gan-an, ẹyọ tó bá gbẹ ẹyọ kan, Ọlọ́run sọ pé Ọlọ́run sì nífẹ̀ẹ́ ní ó ń kàtìrà yẹn dáadáa ni, but kó máa retí mi.
Whatever is going on there, why Gumi is parading in the whole entire Yoruba land? Yes, it's a good thing. There's a saying that say whatever you sow is what you reap, whatever you plant is what you harvest. And it is never be a new thing to me that Gumi is parading in the entire of Oyo or Ondo State and even Yoruba land. But I will always say and also suggest I can't stop him, even though I'm in Nigeria president 2023 to 21 23. I can't stop him because they have the right. Because we have two, because the government on board, which is the Fulani, which is the Buhari, who claim that he's the president for all, it's a good thing, the new development to the Yoruba. So anybody who are Yoruba elder who are insult me, back to send to their children and their household, because they have forgotten too soon that in Gumi reaction of coming parading, he tells to the Yoruba that Yoruba have not yet wake up, even though they are awake, it was a temporary, because the government on board, the people involved who are the Yoruba, they have never, never for once. It's a shame to me and you Yoruba person that I can't contribute to my Yoruba land. Even though I'm contributing to Yoruba land, I'm not benefiting. It's a shame and disgrace. Serious. Because if I say I want anything from the Hausa and Fulani, they will give it to me because they know, they understand, they value, they speak in one mind, and they speak, their vision is long time vision. Their vision is a future vision. Their vision is very passionate, whereby you can never see any Hausa and Fulani, even though they are fight, they know how to settle down, they know how to stand, and they are contributing to the economy, and they are benefiting the economy of to the Hausa. So Gumi parading in Yoruba land, which is your Oyo, Ondo, is not a new thing. It's a new development. You forget who are the Yoruba youth. The Yoruba, did they even love themselves? They say that they say saying that if the foundation is destroyed, what can the righteous do?
So it tells you that whatever you sow is what you reap, whatever you plant is what you harvest. So Gumi coming on board is a new development. They are more going to come around because even the elders, they are the elders of the Europe, they are the biggest problem in Yoruba land. They are not saying the truth. They are not encouraging the youth. I will tell anybody that come after that say I'm talking rubbish. They have forgotten to. Obasanjo was a bastard when he was in government. Now he's a good man. But it's a shame that they say Yoruba say they are the owner of Benin Republic. They are not doing well. It's a shame that their own republic is not helping them. Very soon, go and write today's date. Go and write today's date. Oh, Ijebu will still claim that they want to have their own country. And someone secession, because it's not good when you cage a youth of Yoruba. It's a shame that a professor of Yoruba was insulting Igbo, insulting Yoruba that the reason why caging Yoruba you are not. How will the Yoruba you not productive? Look at the Hausas, they are productive. They are productive. So it's a shame at this game. If Yoruba person can be insulting a Yoruba person children, whatever they sow is what they reap. Whatever Yoruba people do to another person children. Somebody insulted me yesterday. I said that whatever you do to me, they will do that to them. Because I still have seven people that die this week. I said that kò lè dá fún yín, whatever you sow is what you reap. Gumi coming aboard. There are many people who are still coming to Yoruba land, even to Nigeria, because they are set, especially the Christians who don't value themselves to the cause. They will not speak the truth. Even our Nigerian politicians, they are better than Yoruba, they are better than the Christians who are sleeping. Adeboye is a Yoruba man. It's a shame and disgrace in this economy we are facing. It's a shame. A lot of things will still happen in church whereby even church will not go to church. They will call God. Even God will shut down heaven because we are not saying the truth. It's a shame in Yoruba. Yoruba youth are not talking. All the talking they are doing is a rubbish talking because why? The protesting they are doing is a rubbish protesting because whatever you sow to another person's children at their back, you will reap it. Forget you're a Christian. Forget you're a Muslim. But I will tell you to the core, Gumi coming on board is just a glimpse. But another coming are coming. Even the shrine of Yoruba can help them, cannot ever help them. Because I'm saying this to people, I don't care who may concern in Yoruba land, especially the elders, when God will disappoint their enterprise and their idols and their whatever they call themselves. Go and write today's date. A lot of them will seek vengeance of God, and especially a man of God who is a Yoruba has said something. He said something will happen in Ooni of Ife. And some other time, I said, I don't look at it, never see anything. This is just a glimpse of what is coming to Nigeria.
Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ sìn, kọ́lọ́run kó gbàkóso, torí pé tá a bá wo, for example nsìn, òru Gumi yẹn sìn, ó lọ sí Ìgbòho, kí ni mission ẹ̀? Kí ló lọ ṣe ní Ìgbòho? Ṣé Ìgbòho jẹ́ ilẹ̀ Haúsá àbó jẹ́ ilẹ̀ Fúlàní? Tá a sọ wípé bí ó lọ ṣe wáàsí, àbó lọ pẹ̀tù, àbó lọ, mi ì mọ mission ẹ̀ tó fi lọ síbẹ̀ yẹn. Torí tá a bá wò wọ́n ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ kan ṣe gàtẹ́ gàtẹ́, ẹ̀yin àgbàlagbà lẹ sọ bẹ́ẹ̀ o. Torí pé tá a bá wò nísìn, ṣé wọ́n lọ launch Boko Haram ní Ìgbòho ni àbí báwo ni? First, ohun tó lọ ṣe ń bẹ̀, àmọ́ mission ẹ̀, òun ló mọ̀. Ṣùgbọ́n tá a bá fojú wò, kò lẹ́tọ̀ọ́ àti lọ síbẹ̀. Lóòótọ́ ọmọ Nàìjíríà ni, èèyàn lè lọ síbi tó bá wù. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, èmi ò rò pé ó lẹ́tọ̀ọ́ láti kókó lọ síbẹ̀ yẹn. Torí yí pé nísìn Nàìjíríà, a mọ̀ òótọ́, ṣùgbọ́n a fẹ́ tẹ̀lé òótọ́. À ń wá ohun tó sọnù, àti rí ohun tí ò sọnù. Torí yí pé Sunday Igboho nísìn kò pààyàn, kì í ṣayákìlà, ó lẹ́tọ̀ọ́ láti béèrè fómìnira àsọmọ Nàìjíríà. Àwọn tó jẹ́ ọ̀dàlúrú, Gumi mọ̀ wọ́n. Why tí president wa tí wọn ò lè lọ síbẹ̀, tí ò bá jẹ́ pé ó ní nǹkan kan tí Gumi ń gbà láàrin àwọn ọ̀dàlúrú, tó jẹ́ pé òun ló máa jẹ́ àgbẹ̀fọ̀, àbáwọn Yorùbá ṣe ń sọ, láàrin agbódegbà láàrin àwọn ọ̀dàlúrú àti federal government? Báwo ló ṣe contact wọn? Báwo ló ṣe mọ̀ wọ́n? Ṣóun ló yẹ kó máa lọ sí bá lọ́mọ báwọn ọ̀dàlúrú ṣe meeting pé nǹkan báyìí ló ń fẹ́, nǹkan báyìí ló ń fẹ́? Gumi yẹn, ó yẹ kí wọ́n mọ mission ẹ̀ ní Nàìjíríà.
Torí àwọn tí ò ṣẹ̀ ní federal government ń lé kiri. Àwọn tó fẹ́ dà lúrú gangan gangan gangan, tọmọ bí tó ń dà, àwọn tó ń dà lúrú gangan wà, wọ́n gbé wọn. Nnamdi Kanu, wọ́n gbé síbẹ̀ ń sìn, wọ́n lóun náà fẹ́ da Nàìjíríà rú. Kí ló fẹ́ da Nàìjíríà rú? Kò pààyàn. Sunday Igboho kò pààyàn. Ṣùgbọ́n Gumi yìí, òun mọ bí táwọn criminal wà káàkiri tí wọ́n lè gbé kó máa mú wọn lọ síbẹ̀. Ok, for example, ẹ wo bí táwọn Nàìjíríà tá àti náání ẹ̀mí, wọ́n mú ọmọ Amẹ́ríkà torí ẹ̀mí kan, wọ́n wá sí Nàìjíríà, wọ́n dẹ̀ gbé ọmọ wọn, wọ́n gbé lọ tí wọn kò ṣe. Báwo ló ṣe mọ ibi tó wà? Báwo ló ṣe rí gbé? Àwọn àwa tí wàá ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mọ ibi tí àwọn people yìí wà tí a lè lọ síbẹ̀ kí wọ́n gbé Gumi yẹn kó lead àtiwájú, bí wọ́n máa gbé aṣọ àmì fún ni, kó lọ sí, kó lead wọn, kó lọ síbẹ̀ gangan, kó lọ gbé àwọn people yìí tó kàn ń pààyàn ní àyè.
As a Nigerian citizen, we should all work in one accord. Boko Haram, Herdsmen, and every other Fulanis, I believe we are one. All my prayer is that anybody that don't want Nigeria to have peace, they too will not have peace. Our leaders should do the right thing, so that we can be proud of them. Not taking action, killing people here and there, like the one I watched on Facebook yesterday. There's one Fulani they searched. Was it around Benin Express? What they saw in there was, in fact, was so scary. They have different kind of guns, knife, cutlass with them. What are they doing with it? And we call ourselves a nation. I be like Yoruba proverb that will say that ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. But in this case of Nigeria, we have presidents, governors, senators, that we have law in our country. We can't just fold our hand and watch people coming outside from wherever they are coming from, which I don't even know, killing our people here. We are not happy with it. That what that happened in Edo State, was it 2 weeks ago? The vigilantes, they attacked them, they killed one of them. Most of them escaped. It's all the same Fulanis. Why? Why are we killing ourselves like rats? If God have created us to love one each other, God said that we should what? We should be our brother's keeper, not killing ourselves, thinking that we are wiser than everybody, like so-called Shehu, which I don't understand. You negotiate with the tourists killing Nigeria, destroying Nigeria peace. You come back to the governor, the same people, to tell them this is what they agree on. Who do that? At least what we can learn from America. Like that guy, was it from which, what's the name of this guy that was disturbing America peace? What did they do? They fight together. Not that you negotiate with people disturbing our peace. You come back to our governors, our president, to tell them this is what they want, this is what you agree with them. That means, who are you? Are you among them? Are you with us or you are with them? We want to know. Not that you have been negotiating, collecting billions of naira, dollar from people that we don't understand. So please, presidents, we advise you to take the right decision. Please, we are angry in Nigeria.
Bóyá Gumi wá sí ìlú ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó jọ wá lójú o. Bàtà rẹ̀ tún gbọ́ ní àárọ̀ tí wọ́n sọ pé kí nìkan tó wá ṣe ń bẹ̀, tó ra gbọ́tàn sọ pé màmá Sunday Adéyẹmọ àti àwọn olólùfẹ́ Sunday Adéyẹmọ wọ́n lọ sí ìlú Ìgbòho, tí wọ́n dẹ̀ lọ sọ, wọ́n lọ bá wọn kábíyèsí, wọ́n bá wọn àgbàlagbà tó wà ń bẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, bóyá kábíyèsí tiẹ̀ ti gba àbọ̀dè fún àwọn nílùú ni àbí nǹkan kan. Kábíyèsí dẹ̀ sọ pé òun ò mọ nǹkan kan nípa nǹkan tí ó ń lọ. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu fún wa láàárọ̀ yà gbọ́ nínú rédíò tí wọ́n dẹ̀ ń sọ káàkiri wípé wọ́n bi Gumi léèrè, àáfàá Gumi léèrè pé kí nìkan tó lọ ṣe ní ìlú Ìgbòho. Ó dẹ̀ sọ fún gbogbo ayé pé òun lọ sí ìlú Iléṣà, àgbà tí òun bọ̀ ló ń fi yà sí ibẹ̀, kì í ṣe pé òun bá tiwọn lọ síbẹ̀ o. Ṣùgbọ́n kí ni ọkùnrin yìí gan, kí ló ń wá káàkiri? Boko Haram mú wọn lọ́tún, herdsmen mú wọn lọ́sì, àwọn bandits gbogbo wọn lọ́tún lọ́sì lójoojúmọ́ ló ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀, nílẹ̀ Haúsá wa ń bẹ̀ yẹn, tó jẹ́ pé tí wọ́n bá dẹ̀ mú wọn tán, òun iná ló ń sọ pé òun lọ́ọ́ gbà wọ́n lẹ̀. Tí kò bá ní ọwọ́ kan àti àbòsí àbí nǹkan kan nínú, kí ni nǹkan tí màá yìí kí ló ń wá káàkiri? Torí ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ sì ń lọ nílùú Nàìjíríà yìí kò fẹ́ yé wa mọ́ o. Ẹ gbà wá, àsìkò yìí a lè rìn sọ́tún kárìn sósì. Àwọn ọmọ wa tán lọ sílẹ̀ Haúsá tá a sọ pé lọ ṣe káràkátà ń bẹ̀, bàtà bá máa gbọ́ ní ìsinmi bẹ́ẹ̀ lọ lójú ọ̀nà wa ni wọ́n mú wọn, bẹ́ẹ̀ lọ nítọ̀ wa ni wọ́n mú wọn. Tábàlẹ̀ náà sọ̀rọ̀ tá sọ́bọ̀ náà, bàbá yìí náà àáfàá Gumi náà máa sọ pé òun mọ àwọn ará bí òun gangan ní kí wọ́rọ́kọ̀ òun ní àrò wọ̀rọ̀kọ̀ tó ń da ìlú ìrú, tó ń ba ìlú yìí jẹ́. Ìjọba wọn náà dẹ̀ mọ̀, Wọn ò fẹ́ ṣe nǹkan tó yẹ wọ́n ó ṣe lórí ọ̀rọ̀ yìí ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ bá wa bá ìjọba Buhari sọ̀rọ̀, torí eléyìí dẹ̀ sì ń pọ̀ jù. Gbogbo eléyìí tá àti rírí ló ń ṣẹlẹ̀ nílùú yìí. Ẹ dákun, wọ́n ní one nation la jẹ́, wọ́n Nàìjíríà sọ pé a fẹ́ jẹ́ nínú ìlú yìí. Tí a bá náà pín nǹkan kan, wọ́n fẹ́ ní bóyá wọ́n sọ pé wọ́n fẹ́ fún wa ní nǹkan kan nílẹ̀ ẹ̀ka nínú Nàìjíríà yìí, tí a bá máa pín, àwọn Haúsá yìí, àwọn Fúlàní, àwọn náà ni wọ́n ń fún. Wọn ò rí nǹkan kan sọ pé bóyá wọ́n ti rántí Yíbò wọ́n sọ pé wọ́n fẹ́ fún ní nǹkan kan. Wọn ò rí nǹkan kan tó sọ pé bóyá Yorùbá wọ́n sọ pé wọ́n fẹ́ fún ní nǹkan kan. Tí a bá pín nǹkan kan, bóyá ọ̀nà márùn-ún àbọ̀nà mẹ́fà wọn bá fún wọn sí, tí a bá tẹ̀ máa sọ pé wọ́n pín káàkiri, ẹ rí i pé ọ̀nà bíi ọ̀nà mẹ́rin àbí ọ̀nà márùn-ún ní ẹ ti máa fún àwọn Haúsá, àwọn Fúlàní náà mú bẹ́ẹ̀ kó tó di pé wọ́n lè tẹ̀lé rántí wọ́n sọ pé wọ́n rántí Yorùbá tàbí Yíbò.
Government don't have the right to invade Igboho's town because I believe we are in democracy, and democracy is a freedom of speech, freedom of movement, and freedom of doing anything. No, the government don't need to challenge you on your rights because I believe we have freedom. But what they are doing to Sunday Igboho is uncalled for. It's not good. So they need to look into this issue and they should stop all those things they are doing. I believe it's sentimental. So we should try and work as one Nigeria so the country will be better.
One thing I have always look at Nigerian trajectory of history is that when you say somebody is faceless and somebody is coming to come and act as a go-between between a faceless group that is causing a lot of havoc on our land, doing also this thing to say, okay, he's the mediator between the two, then you begin to wonder. Then Gumi has more questions to answer than he sought for. And I believe that if things were to be done in a proper way, he should also be called to question for his activities concerning the so-called faceless bandits or whatever they call them, the militants. And I believe that his visit to this thing is not of good. He must have some political motive and some material motive, which he only can answer to.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.